Aláròye máa wí o.
Mákindé kéde 80,000 náírà gẹ́gẹ́ bí owó òṣìṣẹ́ tó kéré jùlọ nípínlẹ̀ Ọ̀yọ́. Ìdùnnú ti ṣubú lu ayọ̀ fáwọn òṣìṣẹ́ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ báyìí pẹ̀lú bí gómìnà ìpínlẹ̀ náà, Ẹnjiníà Ṣèyí Mákindé, ṣe kéde 80,000 náírà, ₦80,000, gẹ́gẹ́ bí owó oṣù fún òṣìṣẹ́ tó ń gbowó tó kéré jùlọ. Ìròyìn ayọ̀ yìí kò yọ àwọn tó ti fẹ̀yìntì lẹ́nu iṣẹ́ ìjọba sílẹ̀. Gbogbo àwọn tíjọba olóògbé Isiaq Abiola Ajimobi ti yọ orúkọ wọn kúrò lára àwọn tó ń gbowó ìfẹ̀yìntì tẹ́lẹ̀ níjọba Mákindé ti dá padà sípò wọn àtijọba yìí, tí àwọn náà yóò sì bẹ̀rẹ̀ sí í máa gbowó ìfẹ̀yìntì lóṣooṣù. Ìyẹn nìkan kọ́, àrà ọ̀tọ̀ lọ́dún kérésì àti ọdún tuntun tó ń bọ̀ lọ́nà yìí yóò jẹ́ fún gbogbo òṣìṣẹ́ fẹ̀yìntì nípínlẹ̀ Ọ̀yọ́, pẹ̀lú bíjọba ṣe ṣèlérí adìẹ ńláńlá àtàwọn ohun jíjẹ míì fún wọn gẹ́gẹ́ bí ẹ̀bùn ọdún. Lọ́jọ́rú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 6 oṣù kọkànlá ní gómìnà Mákindé fọwọ́ sí òfin náà, gẹ́gẹ́ bí ọmọọba Dọ̀tun Oyèládé tí í ṣe kọmíṣánná fẹ́tò ìròyìn ṣe fìdí ẹ̀ múlẹ̀ nínú àtẹ̀jáde tó fi ṣọwọ́ sáwọn oníròyìn lọ́jọ́ wẹ́sídẹ̀ẹ́ yìí kan náà. Gẹ́gẹ́ bó ṣe sọ, àkànṣe ìgbìmọ̀ tíjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ gbé kalẹ̀ lórí iye owó oṣù tó yẹ kí àwọn òṣìṣẹ́ máa gbà ni wọ́n dábàá 80,000 náírà, ₦80,000 yìí gẹ́gẹ́ bí ìlànà owó oṣù tuntun. Àwọn aṣojú ìjọba pẹ̀lú àwọn aṣojú ẹgbẹ́ òṣìṣẹ́ ló wà nínú ìgbìmọ̀ náà. Ó ní kíákíá làwọn òṣìṣẹ́ yóò bẹ̀rẹ̀ sí gbowó oṣù ní ìlànà ètò ẹ̀kúnwọ́ tuntun yìí ní kété tígun méjèèjì tó wà nínú ìgbìmọ̀ yẹn bá ti fọwọ́ síwèé àdéhùn tí ètò gbogbo sì ti parí lórí ètò ẹ̀kúnwó. Lóṣù tó kọjá làjọ tó ń rí sí ètò àkọsílẹ̀ lórílẹ̀‐èdè yìí, National Bureau of Statistics, NBS, kéde ìpínlẹ̀ Ọ̀yọ́ gẹ́gẹ́ bí ìpínlẹ̀ tó pàtàkì àwọn òṣìṣẹ́ jùlọ ní gbogbo ẹkùn gúúsù lórílẹ̀‐èdè yìí láàrin ọdún 2024 táwa yìí, nítorí bá a ṣe ń gba ọ̀pọ̀lọpọ̀ èèyàn síṣẹ́ ní àwọn ẹ̀ka iléeṣẹ́ ìwà gbogbo káàkiri ìpínlẹ̀ náà ni. Ọmọọba Oyèládé fi kún un pé ìjọba Mákindé kì í fi owó oṣù àwọn òṣìṣẹ́ falẹ̀. Gbogbo ọjọ́ 25 lóṣooṣù ló ń san owó wọn láti ọdún 2019 tí gómìnà náà ti dórí àlééfà. Nígbà tó ń kéde ẹ̀bùn kérésì àti ọdún tuntun fáwọn tó fẹ̀yìntì lẹ́nu iṣẹ́ ìjọba, kọmíṣánná yìí sọ pé ìjọba Mákindé ti bẹ̀rẹ̀ sísan àwọn gbèsè tíjọba tó ti kọjá lọ jẹ àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì. Ó ti san gbèsè náà láti ọdún 2008 títí di ọdún 2015, bẹ́ẹ̀ ni yóò sì tún máa san lọ. Ọláwálé Àjàó ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.